Chanson est dédiée à l'association des femmes de Nenadizia, Afenzi. Lieutenant Ba Thérèse, la présidente. Le parrain Alexis Zaé. Assez au papa.
Arrangeur Samidora. Ja.
Awàtò jíjẹ́ o, àjíjẹ́ o, àwàtò jíjẹ́ o, àjíjẹ́ àwàtò jíjẹ́ o. Báyà tẹ̀mọ́ náà, tí wọ́n jẹ́ ìtẹ́bí ẹ̀rẹ́ sàmúyà náà, yàwó ká iye bọ́ọ̀lì ìgbè yọ̀ dẹnu o. Ìhàn àwọ̀tò jíjẹ́rẹ́, àjíjẹ́rẹ́, àjíjẹ́rẹ́, àwàtò jíjẹ́ báwo ìgbà wùrọ̀ yẹ yìí o. Àwàtò jíjẹ́ o. Máyẹ̀ kò yí dáadáa, ọjọ́ sáde òwúdá sún màjẹ̀ sí ayé. Iná yẹ tẹ̀ bó mú bla yọ lálẹ́. Máyẹ̀ kò yí dá o. Bàbá sáyé rere, ọjọ́ sáyé dùn náà bá sáyé dẹ wa. Afẹ́sì pè báyé kúrè síre. Ọ̀sẹ̀ kọjá pàṣẹ ìdíwọ́. Kóyè tó gbogbo ní yúwẹ̀ o. Àhó báwo ìgbà kúrọ̀ yé yúwẹ̀. Báwo ìgbà kúrọ̀ yé yúwẹ̀ o. Àwọ̀tò jíjẹ bla. Pàdé Zaye Alexi. Maye Zaye dada. Zaye fondé de pouvoir. Ìpinnu pàdé ọdẹ yẹ fọ̀nà yé nyamu jẹjẹ dùn tí ẹ kàn sí adé sí kò díẹ̀. Àwọn tí ẹ sọ gbẹ̀gbẹ̀ yẹn nyamu. Ẹni yẹn kìbà nánú dẹ́bù ẹ. Inú pa ẹ̀dùn ẹ̀yà kìbà wo. Ẹ̀fọn àánú àkìbà wo. Lọ́gbọ̀n wá di ẹ̀sùn. Olùrájú tẹ́ ìlọsàn. Mayu dáadáa yẹ sàgbọ̀mú gbé wa. Ọkùnrin inú pa ya gbìbàdí o, gbìbàdí ya o, gbìbàdí o, yà o, àwàtúwà. Táàtórí, àwàtúwà. Torí Emmanuel, àwàtúwà. Mayo dáadáa, èjì inú pa ya gbìbà bọ́lẹ̀ ma. Yàn ní bá yàn dé ọ̀pọ̀ yàn máa yín. Ẹ̀kọ́ yẹ dùn náà dé àgbà wà kú yín la. Táàtórí kò má gbìbàdí o, ìpọ́n yó, gbìpọ́n yó, gbìpọ́n yó, kó gbìbà náà yó. Àwàtúwà báwo ìgbà kan yẹ yó. Àwàtúwà àwàtúwà jíjẹ bla. Àwàtúwà ló wà yà sùn. Àwàtúwà yóò náà ó ṣe lè fi ẹ̀. Àwàtúwà ní ẹ mẹ́yọ̀ dáadáa. Àwàtúwà wọ́n dẹ̀ wá sánà wẹ̀ nàdún ànúanyúwa. Ní ẹ̀yà kò kìbà náà yó. Àdúgbà kò yá di yó. Àdúgbò yìí yá o. Yeye àwàtúwà jíjẹ bla. Àwàtúwà mọ̀sẹ̀kẹ́ àmọ́lé. Àwàtúwà ló wà á bàyìn mọ́lé. Lẹ́yìn dada yọ pé apá wé. Báwa pé akéde ọmọ máa yé bẹ́ẹ̀. Mọ yé wèrè láyé sèrè gbọ́dá o. Bàyí Antoine. Bí ẹ̀fẹ̀ yẹn tó mà tó wá kó jẹ mẹ́wàá síwájú ìyàwó kan adé yìí o. Má so wọ̀n ju wọn á dàgbà o wà. Yóò gbé báyìí wèrè láàjà yìí láàgbàsà yàmú báyìí tí ètò ayé sanwó àṣẹ. Irú ọmọ má kó dànù ọ̀kẹ́rẹ́. Nyàgbó bá dídùn yẹ tà jẹnu o. Tòdà pa o. Jáde tí a bá o mọ, yóò mọ kú eyín o, apá òdi o. Akun àfẹ́sì gbìwà yìí o. Àwàtò ajíjẹ la. Nù ẹ̀jìlá. Dájà ìmọ̀lẹ́. Ní yọ dáadáa yọ gbèrè. Mọ génération mélòó tẹ̀mí fẹ́ òbí ọyẹ jẹ ọkùn àfẹ́sì ìlà. Yá mọ̀ pa ó. Zọpa zọpa sí ìwé ọgbọ́ wẹ̀. Báwa gbé akẹ́nà, báyọ̀ yóò sì àpẹ́. Mọ̀mọ́ yẹ gbé. Monsieur le maire kò má kiri yìí o. Àwọ̀tò jíjẹ bla.
Manager Pays Marius, le neveu du bonheur. Akmundi o Gladion. Abenya, Sika Abenya. Teno menya de yo, ebe nunya. Ja. Yoro Edouard, mon ba goya di yo, mon ba Thérèse di. Ogina Sia, Akmo lieutenant ba di. Sia Patrice, Akmo Gribadi o. Ba Gribadi ni nyamu. Basidoni, awa griba kuwe yi, ya no pa ya griba o. Tia, Sika, Sika Abenya, Sika Abenya. Ọ̀dọ́ yìí yóò, jẹ́sẹ̀ pé ìjọba sì yìí ti wọ̀ ẹ́. Jà, àwọn yìí wùlọ̀ ọ̀nà dídé. Bàbá wò Gbọ́n yẹ yó. Dọ́gba ìní sọ̀pá sí lógbó rẹ̀. Jà má jẹ́ bá a di zàyù. Nígbà wùrẹ̀ àwùrẹ̀ ọ̀dí. Báyà àjẹmọ́. Báyà yàgò. Bàbá o. Mẹ́nà ọ̀dọ́rù ọ̀gbẹ́. Sẹ̀yọ̀ wá mọ̀gẹ́. Yèyá tún kì bá bí ẹ o. Kí lànà ọdẹ yẹn yìí? Gbẹ̀yìn bá fọ̀ pa mẹ́ẹ̀kún. Kẹ́hìn dáyà gé. Sèyàn ìlẹ́nu. Yẹ́yà kì wá ní àmẹ́rẹ́ àwọ̀. Yóò bẹ̀ wọ ìmọ̀ bíréèkì bá ṣe. Tẹ́tìrì bẹ́ẹ̀ wọ̀ yìí. Jà pírẹ́sì ṣògo. Má fẹ́ kún bá ó kúrẹ́ yìí. Ètò ìkùrì àgbẹ̀yà á dín. Màbí ọdún ẹ̀ mọ̀ yíwọ́ wọn. Siete Emile. Gàdí ọmọ bọ̀ ń sẹ́ o. Dábì tọ́wọ̀. Ọgbọ́n màyàn ti. Màbí ọjọ́ ẹ̀ mọ̀ yíwọ́ wọn. Mọ̀sọ́sẹ̀ dògbẹ̀ ní ẹ̀dùn ògbọ́ yìí. Yàdàmọ́wò sàwùdẹ̀ mo tẹ̀rẹ́sọ̀ di. Dọ́màtẹ́ yóò dé òwúrọ̀ sí á. Mọ́nà ọ̀gẹ́ ẹ̀dín wọn. Jíwá òpó òwúrọ̀ àgbẹ̀ yìí. Bìgbó alẹ́. Ìrọ̀ ní àmẹ́rẹ́ àwọ̀. Báyọ̀ wùrẹ̀ ya ní eye. Ọ̀ àwòjí wùrẹ̀ ajé o. Bìgbó bẹ́ẹ̀. Báwo wèyí. Àbílájú ẹ̀ mọ̀ jíwọ́ wọn. Aṣẹ́ gìtá. Ilé ọ̀rọ̀ àyè. Jà ó yẹ oyè yẹn o. Táṣe sílẹ̀ ọ̀rọ̀ àyè. Kí wọ́n dín mọ̀ra àpò òwúrẹ̀ àgbẹ̀ yìí. Yé ya kú ya pọ́n gìrìbá tí yé. Jà àwọn gìrìbá dádẹ́ o. Kírísítà ọ̀rọ̀ àyè. Má dùn gbọ̀ wá gbé wọn. Báyà wí wùrọ̀ jẹ́ yà pọ́n gìrìbá tí o. Yóò dóhùn o. Yóò dóhùn o. Yóò dóhùn o. Dènà yóò dóhùn o. Lẹ́rù bí Adéwìn. Kó má ti dé Amẹ́ríkì o Gladion. Mọ̀ pọ́n blé yìí. Ga Maurice le chef du village de Nazi. Mo gbọ́ yìí o. Die Marceline mama Akwanu àti Agbọ̀ngbìrìbàdì. Nicole Théron Asa mama Agbọ̀ngbìrìbàdì yìí o.
Àwọn tó ajíjẹ́ o, ajíjẹ́ o, àwọn tó ajíjẹ́ o. Inú ìyàwó àbúrò. Bàbá gbàgbọ́ jẹ́ iná mọ́. Afẹ́sí àgbìbá. Iye sì àgbùgbà o. Iye ní àdí sì àgbùgbò. Sí àyùnwá ẹ. Ní àdí sí àyùnwá ẹ. Àwọn ọmọ ọdí o. Làwọn ní àfọ̀n gbọ́ ònù ẹ. Iye dèbò dábìlà. Àwọn bìlà máa wà dèbò ẹ. Mọ̀ ẹ́ nà yàn dà ń. Sọ́wọ́ nà yàn ṣe gbogbo. Àjálò dèbò kú kìbà á di. Mo abẹ́ sí àdì o. Wúyẹ kúrò ẹ̀ gbónú. Àwọn ọ̀dọ́ jíjẹ́ o, àwọn jíjẹ́ o, àwọn ọ̀dọ́ jíjẹ́ o. Yàn dájọ́ ṣe bọ̀ fẹ́yìn. Àìjẹ́ yìí dábàá. Ọmọ gbọ̀ náà ojú gbọ̀ ojú. Láàjẹ́ yóò dẹnu ńlá. Ṣèyájú tẹ́wù. Àyíkẹ́ gèé gbọ̀ yìí. Yẹn ìkùn kìbà á di. Mo afẹ́ sí àdì o. Tèmé Dominic. Mádọ́sẹ̀ wú. Jẹ́ni wá gèé jẹ̀lmọ́ ó gbé adìẹ. Ọmọ Bayan gbàwù. Sàwùlà kò zàgá. Dominic kò bá kò yá di. Àwọ̀dọ́ jíjẹ́ o. Àwọn jíjẹ́ o bàwé papọ̀ jẹ́ iná mọ́. Mọ́nàsì àgéyì. Rí àwẹ̀. Yẹlẹ̀ à. Yẹ bọ́bọ́ ọdún ìzàyùmú. Yẹlẹ̀ àwùrà ìsòkè. Àgbọ̀n àdówọ̀ di. Àdó papọ̀ jẹ́ iná mọ́. Àwọn jíjẹ́ o, àwọ̀dọ́ jíjẹ́ o. Iye sì àgbúgbò. Mọ́nàsì àlùyí. Jíẹ̀wéjì. Jíẹ̀wéjì. Jídọ̀wọ̀ ẹ̀kú kọ̀ ọ̀gbà. Sí àlùyí kò máa gbà wá di o. Ọ̀blẹ̀gbà ni ọmọ. Ọ̀blẹ̀sẹ̀ àlùyí ọ̀blẹ̀gbà ni ọmọ. Àwọ̀dọ́ jíjẹ́ o. Sí àlùyí kò bá kò yá di. Zuwẹ̀rẹ̀ nyà mọ́lẹ̀. Nyàwó káyì. Nyàwó díyàwó. Ọmọ sèmọ́ ọgbà ìlà.
Ọmọdé ẹ̀jẹ̀ mọ́ ọdẹ gbà wò. Nyàkún bá wò yá di. Adé nyàmlẹ̀ pè mọ́ o. Fúlàlẹ́ nyàkún bìbá di. Mùnyúgba yá di inú yẹ wùrẹ̀ ẹ̀ gbóná o. La Rose. La Rose mọ́dẹ́hùn mẹ́ o. Mọ́dẹ́hùn mẹ́ o. Rose mọ́dẹ́hùn mẹ́ o. Àwọ̀dọ́ jíjẹ́ bla. Àwọn jíjẹ́ bla. Bàwé gbàgbọ́ yé iná mọ́. Bàá dàdà ń wò. Dàdà wọn kò kì bàá di. Abùnì àdìsí àyùgbà ẹ̀ di. Àrẹ bòbí. Nùgbà yà jọ wọ́n yín. Mọ́dẹ́hùn mẹ́ àjì. Mọ́dẹ́hùn mẹ́ àjì bòbí mọ́dẹ́hùn mẹ́ àjì. Àrẹ bòbí o àjì o. Àwọ̀dọ́ jíjẹ́ o. Àwọn jíjẹ́ o bàwé gbàgbọ́ yé iná mọ́. Bá Sylvain. Sylvain kò bá kò yá di. Agunsi ànúgbà ẹ̀ di o. Láti inú gbà ẹ̀ ká. Àwa gbìgbà pọ̀ yìí o. Mọ́dà Félicité. Fàyàn ké kúrọ̀jì. Àná iná pọ̀ wá bìlà tó ṣe wòye. Àwọ̀dọ́ jíjẹ́ o. Àwọ̀jíjẹ́ o. Àwọ̀jíjẹ́ o. Mọ́dà bá sàtì náà. Ebo ìdásí ní wù. Lisa ké kúrọ̀jì. Bá sàtì náà kò mà yìlọ̀wọ́ di o. Báyọ̀ ń gbà wù mọ́lẹ̀.